Nírọ̀lẹ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ 10 oṣù keje ọdún 2026, fọ́nrán aláwòrán kan lálẹ́ wò bí òṣùmàrè lórí ìtàkùn ayélujára pẹ̀lú wọn ọ̀pẹ́ yìí lédè Gẹ̀ẹ́sì.
President, sir, we are grateful. And every security operative, they tried so much. Thank you very much. May the Lord continue to bless you. Thank you, sir. Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Alhamdulilah, òun lòun arábìnrin Rachel Fọláwẹ̀ Alamu, àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tọba Allah nínú àánú ẹ̀ ní kí wọ́n rí ìtúsílẹ̀. Bẹ́rù bá wa mọ̀núrò, ó yẹ kó mọ̀ pẹ́ dà o. Ní Imam Tọ́líà Yunus Olúṣínà Ayílára kejì, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, fi ń pè wá síbi ìjókòó àdúrà ọpẹ́ sọba Allah tí ò jẹ́ ká fojú sunkún wọn, tí wọ́n sì ṣẹ́rí wálé láyọ̀ àtàláfíà, àti láti jọ dúpẹ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ilẹ̀ wa Nàìjíríà, Ẹnjìnìà Ṣèyí Abíọ́dún Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lájọlájọ elétò ààbò àti gbogbo àwọn tó fàdúrà ràn wọ́n lọ́wọ́ lásìkò tí wọ́n wà lákàtà àwọn ajínigbé. Aago 10 àárọ̀ làdúrà náà gbìnàyà o lọ́jọ́ Àlàmísì, Thursday, ọjọ́ 16 oṣù keje ọdún 2026 ní mọ́ṣáláṣí ńlá Ògbómọ̀ṣọ́ lọ́jà Àgbó. Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land ló tún pè wá o láti jọ wá ṣe alhamdulillah, alhamdulillah.